Good morning. My name is Sefinat Aderoju. I'll be 13 years, 5 months from now. The story of how I conceived and eventually had this beautiful and lovely daughter, Morenikeji. It's probably like the many tales you have heard, seen, or have been told of a countless time.
Whoa! I am Mr. Georgie. I'm a teacher. Like you all know, some students are going to be in trouble today. Georgie dé, ìbẹ̀rù wọ̀lú. Georgie one. Georgie is around. Ìbẹ̀rù dé. Come and meet me. Ẹ kọ́ ọmọ nípàdé kó wá ṣẹ̀kọ́ oríire. No matter what, like I said, some students are going to be in trouble. Georgie one. Ẹni tí yóò jẹ oyin inú àpáta kò ní wo ẹnu àáké. Ó yá, ẹ kà kí n gbọ́.
Ẹni tí yóò jẹ oyin inú àpáta kò ní wo ẹnu àáké.
Ẹ fúnra yín látẹ̀wọ́. Ó yá, ta ló mọ tí wọ́n ń pè ní àáké àti tí wọ́n fi ń ṣe? Ah, ẹ gbà mí, gbogbo èèyàn ló náwó. Sẹ̀fínà, Sẹ̀fí, ó yá, ǹdẹ. Gbogbo yín, ẹ káwọ́ yín lẹ̀, ẹ kálẹ̀, ǹdẹ. Kí ló dé tí wọ́n náwó?
There's a reason why I do not speak or understand some Yoruba words well. But it's not part of the story I want to tell.
Kódà, kí ni wọ́n ń pè ní àáké?
Àìkí.
Níbo? Àáké, àáké.
It means.
Níbo? Mo lọ gbé bọ̀. Àní ọ sọ Yorùbá, mọ́ sọ léèbó, sọ Yorùbá, sọ Yorùbá.
He asked you to speak in Yoruba language.
Ọ̀rẹ́ ọ ni, ṣé mo ní ọ̀dá sí i? Kí ni ìyàtọ̀ yín méjèèjì? Ẹ̀ mọ̀ ń gbọ́jà rẹ̀.
Ó jẹ́ ẹni tó ké.
Ooo! Ó jẹ́ ẹni tó ké. Ah, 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 ah. Òbí rẹ̀ fowó jóná. Kí ni ipa yín lẹ́rìn? Kí lẹ fi yàtọ̀? Wọ́n bí owó tá a ti ẹ̀ ń sọ ìgbà ṣé ẹ rí san ni? Àbẹ́ tí ìbá ṣe pé èèyàn kàn ń ṣe tirẹ̀ fọlọ́, èèyàn ń ṣe tiẹ̀ fọlọ́n, ẹ̀rọ owó san ni. Jókòó. Ilé ní ti ń bá yín bọ̀, ẹ̀rọ owó san, ọpọlọ ẹ̀rí náà lẹ̀. Jókòó! Àáké jẹ́ nǹkan tí wọ́n máa fi lagi, tí wọ́n ìgégi. Ẹni tí yóò jẹ oyin inú àpáta kò ní í wẹnu àáké. Ṣé àáké lè gá pàtà? Tá bá ní kókó wọn fà tó lè fọ, yóò bá fọ ọ ṣiṣẹ́ tó pọ̀. Lọ́ fi sọ pé gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ dà láyé, ẹ ní wò nira abẹ, adùn bẹ̀ gbẹ̀yìn lẹ́ẹ̀mọ́ lé. Ẹ olóríire, ẹ fìmí olùkọ́ yín látẹ̀wọ́.
A ò tún lè tún pa lọ́tẹ̀.
Èmi ò lè tún ẹ pa.
Ń bọ̀ fà lọ́tẹ̀.
Táyọ̀, mi ò lè pa.
This is my half-brother, Olajire. My mom had him from her previous marriage to an Nnewi businessman who seems to have forgotten he has a son somewhere. Everybody believes Olajire and I are nothing alike. I don't know why they say that, but often it does feel like that.
Kí ló tó máa ń ṣẹnu every time báyìí? Ṣé mo kí mo ti ní three o? Mo ti ní three o. Wọ́n mo máa ní ẹyọ kan yìí sí.
Tí mo ti wá ní iyọ̀ kan tó máa jẹ́ táyò, mo máa rí pé mo kọ táyò fẹ́ kí n tó kúrò níbí báyìí. You see, don't worry.
Ẹnu iná ni nǹkan.
Èmi ṣẹnu tó jẹ́ pé everybody tó wà ní àdúgbò yìí ló mọ̀ wípé mo mọ kíní yìí play gidigidi. Táwọn professional tó ń bá dàdúgbò èmi náà máa wá pè wọ́n máa ní lọ́bọ̀ ọlájẹrẹ tó bá bá wọn play, ó máa nà wọ́n. Mo tún wọ́n bẹ́ẹ̀ play, mo bẹ́ẹ̀ play, mo bẹ́ẹ̀ fi ṣe ọ̀rẹ́ sọ̀rẹ́, mo bẹ́ẹ̀ fi ṣe ọ̀rẹ́ sọ̀rẹ́. Ó yẹ kí n ti nà tó 10 no mo kàn ro má worry.
Wa la mọ̀ sí àtayò.
You see, I don win you. You see, I don win you now. I don win you. Tayo, I don win you. You don do, don't worry. Because tí mo bá yìí continue láti máa play kíni lọ, mo máa padà kọ Salawudeen. Wọ́n náà wò Salawudeen making 10 hole. You want me make I beat you 10 hole, 10-0? Don't worry, go and call your brother. Go and call your brother. Don't worry. Go and call your brother. Lọ pe ẹ̀gbọ́n rẹ wá. Lọ pe ẹ̀gbọ́n rẹ wá kó wá bá mi ta.
Màá sì pọ́ láyò nbílẹ̀ ni.
O máa pa mí.
Màá sì pọ́ láyò.
Wọ́n máa pa mí.
Sefina, see your brother over there.
He talks too much.
Ah, Brother Olajire.
Ah, Safina, I dey come. Let me, I dey come. Safina, àbúrò mi. Ah, how are you now? How are you, ladies? What? Àbúrò mi. Bó ṣe wà yìí, ṣé o wọn ní ẹ lára ní school? Ẹ́ teacher ò ní ẹ? Ẹsẹ̀ ó ti máa máa rú ẹ o. Ẹsẹ̀ ọwọ́ nǹkan ọwọ́ tó fi kọ̀wé kò rú ẹ. Kò rú ẹ, má worry, yóò ṣẹ̀ṣẹ̀ pé orí mi gan pé gbogbo nǹkan tí mo ń bẹ̀rẹ̀ yẹn gan kò nítumọ̀. Gbọ́ ₦100 yìí kó fi gọ̀kadà lọ sílẹ̀.
Rárá o, ilé ò jìnnà sí bíbá ẹ̀, máa trek lọ.
Ó máa trek, ẹsẹ̀ tí mo máa rú ẹ, mi ò fẹ́ fún wọn la, o sì máa trek, mi ò fẹ́, ò lè trek láyé. Wo gbà, ilé jìnnà náà, ilé jìnnà kò tó pé kò jìnnà, ó jìnnà ìgbà gbowó yìí kò fi gọ̀kadà lọ́nà. Ẹ̀hẹ́, gbowó yìí kò fi gọ̀kadà wo má tẹ̀rẹ̀ láàmú o.
Ilé ò jìnnà náà, níbẹ̀ yẹn nílé wà.
You dey mad? You dey mad? Na your problem. Na my sister na my problem. I follow you talk. Olóòṣì, onye òṣì.
Ẹ má bínú.
Mo ní kò bẹ̀ mí, ṣé mo ní kò bẹ̀ mí? Ṣé mo ní kò bẹ̀ mí? Wọ́n mo ṣe wá 120 mo fẹ́ fún, 120 mo fẹ́ fún bọ́ nítorí Ọlọ́run mi ò ní ṣe ọ̀ o tún fẹ́ gbà ní má gbà ilé náà náà, mo tún máa fi ọ̀zù sí, mo ọ̀zù níbí báyìí, má worry, má lọ, mo tún máa fi ọ̀zù sí, mo máa rọ́ tí mo bá ti dé mo máa fẹ́ lọ́wọ́. Wọ́n má gbé àwọn méjèèjì o, ìwọ nìkan ní kò lọ, má gbé wọn o, mi má gbé anybody. Wọ́n àbọ̀bọ̀, don't worry, olùsí eléyìí náà kò tí ì dé látà owó rẹ wọ́n ti ẹ̀ owó rẹ owó rẹ náà.
Àbẹ̀bí, fara rẹ balẹ̀, fara rẹ balẹ̀. Afagídí náà ni, ah, afagídí náà ni. Ṣé o rò pé ti ọkọ nìkan náà máa ń rò nínú ìgbéyàwó ni? Tọmọ rẹ ń kọ́, tọmọ rẹ ń kọ́. Mọ́mọ́ kọ́ òun rẹ sílẹ̀ fún yàjẹ́. Àbẹ̀bí, ẹ́ ó kọ́ ọmọ rẹ sọ́dọ̀, tí bàbá wọn ò bá gbà kó kọ́ wọn kúrò lọ́dọ̀ rẹ̀ ńkọ́? Ẹ́ ó kú sọ́dọ̀ rẹ̀. Àánú rẹ ṣe mí, àánú rẹ ṣe mí. Ó kọ́ àwọn ọmọ rẹ lẹ̀, ó kọ́ àwọn ọmọ rẹ lẹ̀ fún yàjẹ́, ó kọ́ àwọn ọmọ rẹ lẹ̀ fún yàjẹ́. Àánú rẹ ṣe mí. Yín tí ń na ọmọ tó pọ̀ jẹgba ló ń bẹ. Kí ló ń sọ̀rọ̀ tá ń bọ̀ sọ̀rọ̀ ẹgba? Wo, ojú mẹ́wàá ò lè dàbí ojú ẹni, ojú mẹ́wàá kò lè dàbí ẹni. Yín sì bọ́ òwò kò dàbí ọlọ́mọ o. Kò sẹ́ni tó lè bọ́ ọwọ́ ọmọ rẹ bíi tiẹ̀ tó tọrọ ọmọ bọ́ sọ̀hún. Gbogbo tó bá forí dà ní ọkọ rẹ kò forí dà nítorí ọmọ. Wo, àánú rẹ ṣe mí. Èmi lọ sọ́nà oko ológun ẹrú ni, mo ń lọ kọ́ àwọn ọjà mi. Ó láwọn supply kan tó yẹ kí n ṣe títí ọ̀sẹ̀ yìí. Mo fẹ́ lọ kọ́ àwọn ọjà mi lólógún ẹrú ni o. Tèmi mo sì tún sọ fún wọn, bó bá wù ó gbọ́, bó bá wù ọkọ̀ mọ́ gbà. Kó àwọn ọmọ rẹ, kó jókòó tá àwọn ọmọ rẹ, gbogbo ohun tí ó bá gbà ní kò fún. Èmi mò ń bọ̀ sọ̀rọ̀.
This is Mama Ibadan. Everyone calls her that because it's where she comes from. And the goods she was referring to are human beings. I did not know most things she promises most parents are lies until I fell a victim. Some, like my mother, may have objected if they knew the trauma the experience would give me. My mother was unlike most of the parents in my hometown who cared less as long as they bring wages that come every end of the month.
Thank you, Chidi. I go make sure say I pay you all the money wey I dey owe you by weekend.
Aṣọ òótọ́ ni, aṣọ òótọ́ lẹ wá rajà níbò mi níwọ̀n ìgbà tẹ̀ sì jẹ mí lówó, àbí?
Mama Jide, wake up. Why you dey shout for grandma like that?
Ẹlẹ́dàá mi ò ní jẹ́ kí n rí tí mi ò fi ní pariwo tínú bá ń bí mi. Ẹ̀yin jẹ mí lówó, ẹ wá fowó rajà lọ́dọ̀ Chidi.
Political leaders, let's stop them now. Religious leaders, let's check them now. Youths in the world, let's stop them now. Brothers and sisters, let's stop them now. Ojúlọ́lá kan fi ń ṣọ́rí.